Yín pátá, ẹ kú ìyànjú, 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 ẹ kú ìyànjú. Adéyànjú wà ládé, àmì Ọlọ́run, Adéyànjú wà ládé o. Ọlọ́run Adéyànjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Bẹ́nìyàn bá jí ní kùtùkùtù òwúrọ̀ fẹ̀rí mọ́njò àì tó gba bí iṣẹ́ òòjọ́ rẹ̀ lọ, irú wọn là á kí pọ́kú ìyànjú, nítorí ọwọ́ alápọ̀nla ó mú sanra. Òtítọ́ ni wípé kìràkìtà ò dọ́là, ká ṣiṣẹ́ bí ẹrú ò dá nǹkan kan. Ọlọ́run ọba ni kó déyànjú wa ládé. Ní gbogbo ọjọ́ Àlàmísì, Thursday, ní agogo 4 ìrọ̀lẹ́, 4 p.m., ní kẹ́ ẹ máa pàdé ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ìbíyẹmí ọmọ Òrówọlé AIJ, lórí ètò yín, ètò wa, Ẹ Kú Ìyànjú, ètò tí gbogbo ayé ń gbóríyìn fún, lórí Dayọ̀ Agboola Rédíò TV lágogo 4 ìrọ̀lẹ́ ọjọ́ Thursday tọ̀sẹ̀ yìí. Ẹ ò gbọ́dọ̀ miss ẹ̀.
Ọlọ́run Adéyanjú wà ládé o. Adéyanjú wà ládé o.
Ẹ kú ilé, ẹ kú àtàárọ̀, ẹ kú bójú ọjọ́ ṣe rí lọ́dọ̀ yín bẹ̀yìn. A lọ látàárọ̀, àtún ti di. Ọlọ́run ògo ní fókọ rẹ o. Àtẹ́wọ́ labálà ọ̀mẹ́ni ó kọ́. Ọlọ́run ògo ní fókọ rẹ. Èmi ọmọ yín AIJ ló tún ti dé sórí ètò Ẹ Kú Ìyànjú. Ẹ ó tójọ́ mẹ́ta, Ọlọ́run ògo ní fókọ rẹ. Mo gbọ́njú bárun lórí. Ọlọ́run ògo ní fókọ rẹ. Ọlọ́run tó dá ohun gbogbo, Ọlọ́run ògo ní fókọ rẹ. Ẹ lọ látàárọ̀, ẹ tún wọlé láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run ògo ní fókọ rẹ o. Ọlọ́run tó ń pèsè jíjẹ múmu, Ọlọ́run ògo ní fókọ rẹ. Ara májẹ̀mú tí mo bá ìwọ Ọlọ́run àlàyé dá ni pé mo ní títí ayé ni wọ́n máa yìn ọ́. Ọlọ́run ògo ní fókọ rẹ. Torí mo mọ̀ ọ́ lóore ni mo ṣe ń yìn ọ́ gbogbo ìgbà. Ọpẹ́ ló ń jẹ rẹ. Ọlọ́run ògo ní fókọ rẹ. Lórí ètò Ẹ Kú Ìyànjú. Àwọn èèyàn ti tèmi, àwọn ti tèmi ti ń wọlé sórí ètò lórí Facebook àti Instagram. Welcome to my program, everybody. Ẹ kú ìyànjú. Ètò yà fi máa ń gbára wa níyànjú ni. A fi máa ń bára wa sọ̀rọ̀. A máa ń ṣíra wa lójú. Ọ̀pọ̀ ojú ló ti dí, ọ̀pọ̀ ojú ló ti fọ́. Ṣùgbọ́n ìgbà tá a ti sọ̀rọ̀ ìsítí, ojú là. Ọlọ́run ògo ni fókọ rẹ̀. Ọ̀pọ̀ làwọn tá a jọ bẹ̀rẹ̀ ọdún yìí ṣùgbọ́n tí wọn ò sí mọ́. Ọlọ́run ògo ni fókọ rẹ̀. A ò fi yọ̀ wọ́n, ṣùgbọ́n a fi ń gbé títóbi ìwọ lára àlàyé ga ni. Ọlọ́run ògo ni fókọ rẹ̀ o. Ìyìn rẹ ò ní tán lẹ́nu mi. Ọlọ́run ògo ni fókọ rẹ̀. Ẹ bàbá ló ń ta ọ̀gá mi dáadáa. Wọ́n ti fẹ́ẹ́ fi kọ́ọ̀lù lé mi pa. Pípè ní láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Ọ̀gá, kí ló dé gangan? Ìwọ ọmọ yìí, kí ló ń ṣe ọ̀nà o? Ọ̀pọ̀ àwọn èèyàn ti fẹ́ẹ̀ pa aago wọn pa pé àwọn ò rí bàbá ẹ kó yànjú lórí ètò. Mo ti balẹ̀ bí bàbá ìsórí ètò. Mo ti touch down. I just touched down in the studio for the program you've been waiting for. Ẹ kú ìyànjú. Ibi tá a ti ń ṣíra wa lójú. Gbogbo àwọn tèmi tí ń wọlé, welcome to my program.
Bàbá ló ń ta ló jẹ́ kẹ́ máa gbọ́ mi kedere. Àwọn náà jẹ́ kẹ́ máa rí mi wò bí ìran. Ẹ ìdí ẹ̀ mo fi ń sọ wípé bàbá ló ń ta, iṣẹ́ ọwọ́ yín ò ní dìbàjẹ́. Òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ, ẹ̀ ní wálẹ̀. Gbogbo ogunkógun tó bá ń bọ̀, ẹ̀mí mi máa bá wọn wí fún yín. Àwọn náà jẹ́ kẹ́ máa wò káàkiri àgbáńlá ayé. Ẹ ọ̀gá mi dáadáa. A máa ń jà àjàdárí gbogbo ọ̀sẹ̀ bíi 2 sẹ́yìn. Ọkùnrin kí ló dé, ń bo ló ń gbé? Iṣẹ́ ni ó ti gbé wa lọ. Iṣẹ́ sọmọ nù bí òkò. Ṣùgbọ́n Ọlọ́run ò jẹ́ àwa darí wálé o. Ó mú wa délé láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run ògo ni fọ́kọ rẹ̀. Ẹ Miss Juliana, wọ́n ti wọlé sórí ètò. Wọ́n lè sùn tí wọ́n bá ti gbé tó wà ikú ìyànjú. Àwọn náà ti fẹ́ẹ́ fi kọ́ lè wà pa, kí ló dé àárín yín lórí atẹ́gùn, ṣé ò sí nǹkan? A ní kò sí nǹkan o. Iṣẹ́ ló pọ̀. Àsìkò ìgbà tó yẹ ká wo orí ètò a sì ń báṣẹ́ lọ. Ìyàwó tí ẹ kò sẹ́ni tó lè gbọ́kọ wọn mọ́ wọn lọ́wọ́. Wọ́n fi orúkọ ọkọ wọn sí last name. Ìyàwó tí ẹ rí i pé borúkọ yẹn ṣe sound. Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ yí pé tí lórúkọ ọkọ àwọn. Wọ́n jẹ́ kẹ́ ẹ mọ̀ pé àwọn gangan nìyàwó tí o. Ẹ Mr. T, ibi tẹ́ bá wà á kí yín o, ẹ kúrọ̀ lẹ́ẹ̀ka alẹ́. Gbogbo etí tẹ́ fi ń gbọ́ mi ò ní di, bẹ́ẹ̀ lójú tẹ́ fi ń wò mí ò ní fọ́. A ti wà lórí ètò ẹ kú ìyànjú bá ṣe máa ń ṣe é. A ní ká gbára wa lọ́rọ̀ ìṣíjú, a ní ká gbára wa níyànjú. Ọ̀pọ̀ etí ló ti di, ọ̀pọ̀ àwọn èèyàn ní ò mọ̀ nǹkan tán fẹ́ ṣe sọ́rọ̀ ara wọn. Ṣùgbọ́n nípa ọ̀rọ̀ yìí, a ti fi ṣí ọ̀pọ̀ èèyàn lójú. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń ṣe lórí ètò yìí, ẹ̀dá tó bá wà láàyè, tó bá wà láyé, tí ò bá lè fẹ̀mí mímọ̀ orí Ọlọ́run hàn, ó aláìmoore èèyàn. Mo mọ̀ ọ́ lóore o, torí ẹ̀ la ṣe ń lo orin ọpẹ́ yìí. Orin ọpẹ́ ni a ní ká fi dúpẹ́ lórí ètò ẹ kú ìyànjú. Mo mọ̀ ọ́ lóore Elédùmarè. Mo wà láàyè ni mo ṣe wà lórí ètò yìí lásìkò coronavirus yìí. Èmi àtẹ̀yìn wà láàyè, Ọlọ́run ògo ní fowókọ rẹ̀. Nínú gbogbo tẹ̀dá bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rántí àti yin Ọlọ́run, torí pé ipò tẹ wà yẹn, ó dáa kò dáa, Ọlọ́run náà ni. Kò ń sẹ̀yìn lẹ fira yín síbẹ̀. Ìkan kí nǹkan tẹ́ ẹ̀ bá máa là kọjá láyé, ẹ má gbàgbé pé Ọlọ́run sì ń wò yín o. Ọlọ́run mọ nǹkan tẹ́ ń là kọjá lọ. Ara àwọn ọ̀rọ̀ ìṣíjú náà ni.
A kì yóò sì ṣe ìró. Àwa yóò máa lékè ṣá lọ́jọ́ ayé wa gbogbo. Èmi àjọ sókè wípé bàbá
Chidinma is online. I see you. Welcome to my program.
mi tèmi.
And my yo baby, those are my people. Always join me live. Thank you, everybody. Ó jí lálẹ́ àná, mo jí lálẹ́ àná.
Yóò sì ṣe
Alẹ́ àná tá a ti sùn, adẹ̀tún jí sí mọ̀lẹ́ àlàyé láàárọ̀ yìí.
Yóò máa lé.
Ọpẹ́ ni Ọlọ́run, ògo ni fókọ̀ rẹ o.
Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun kópa fún mi ní tèmi.
Àwọn kan wọn ò lè jẹ, ṣùgbọ́n Ọlọ́run tún pèsè fún wọ. Ó jẹ, ó mu, ó yó, ó tún ṣẹ́kù. Ọlọ́run, ògo ni fókọ̀ rẹ.
Ọ̀rọ̀ mi ti dayọ̀ o. Ẹni nígbàgbọ́ arére níbẹ̀ àjọba.
Àwọn olólùfẹ́ mi, Kan wá sórí ètò kan wá wòran.
Ẹsẹ̀ sókè.
Ẹ ṣeun ṣeun.
Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
Bá a ṣe ń ṣètò bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ tún ń pè. Ẹni tí wọ́n ń béèrè fún náà ti wọlé o, kò ń ṣọmọ àlè.
Èmi àjọ máa tún gbẹ́sẹ̀ sókè wípé bàbá.
Ó sórí bẹ́ẹ̀dì mọ́júmọ́, o tún ń complain. Irú ẹ̀dá wo ló fẹ́ jẹ́?
Ìwà lọ́wọ́ bàbá ilé.
Mr. Kevin is on the line. He's trying to reach us. But we are in the studio for the program.
Rẹ̀ kárí ayé.
I'm going to call you back after the program.
Bá tó fàyè tí ti sẹ̀.
Thank you.
Kábíyèsí Ọlọ́run ọba alábínú àmà ń sá sí.
Oh, thank you so much, Miss Linda.
Arúgbó ọjọ́.
Ó tójọ́ mẹ́ta lórí ètò, ẹ kú ìyànjú.
Tó ń sáyà.
A máa gbádùn ara wa bóyìnbó ṣe ń gbádùn sìgá lásàlẹ̀ yìí.
Ẹ̀rù Ọlọ́run ọba.
We going to enjoy ourselves this evening.
The Lord of the Lord, King of Kings,
Ìgbà tẹ́ni tí ò rí nǹkan jẹ́ bá ń yin Ọlọ́run.
the Alpha,
Ẹni tí ò lápá tí ò lẹ́sẹ̀. Ó dẹ̀ gbá máìkì mú. Ó yà yín lẹ́nu pé báwo ló ṣe ṣe é. Ó dẹ̀ tún yin Ọlọ́run. Kí ló máa wá ṣe ẹ̀yin gangan tẹ̀ ní lè yin Ọlọ́run?
Bàbá ṣe
Ó ní ọpẹ́ ló ń jẹ òun.
Tèmi.
Kí lẹ̀yin ń fún un? A máa gbára wa níyànjú dáadáa láṣàlẹ̀ yìí.
Gbogbo bíkíbi tọ́ta bá gọ̀ sí Ọlọ́run ọba bá ń tú gbogbo wọn yọ Àyíndé o. Èmi àjọ gbẹ́sẹ̀ sókè wípé bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi. Mẹ́bà lè ní bá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́ Àyíndé o.
Nínú gbogbo tẹ̀dá bá ń ṣe láyé, ẹ jẹ́ ká máa rántí àti dúpẹ́.
Àjọ Bàbá ṣeun púpọ̀ fún mi ní tèmi.
A máa mix ẹ̀ láṣàlẹ̀ yìí ni. A ti wà ní gbàgede orí ètò. Àròjọ́ Musolókun.
Oga, do wetin you know. You better know who you are. You better know who you are. As you come this life alone, that's so you go live this life alone. You better know who you are.
Ẹ ní láti mọrú èèyàn tẹ́ ẹ jẹ́.
Ọ̀rọ̀ ẹ
Nǹkan tọmọkùnrin sọ nínú orin yẹn nìyẹn. You better know who you are. So the question now is, who are you?
He can give and take.
You need to check yourself and ask yourself that question. Who are you?
Make I dey happy, make I dey happy. Yeah.
Who are you to your friends? Who are you to your neighbor?
Baby dìde, oh baby dìde, dìde. Jao jao, jao jao. Baby dìde, oh baby dìde, dìde. Ṣé dáadáa, hallelujah, ló gbà ó, ló gbà ó. Baby dìde, oh baby dìde, dìde. If you talk, you must to do.
Mr. Faces, I see you. Welcome to my program.
Better know who you are. You better know who you are. When they say you done the hold up, brother, keep am on the low. Don't let anybody know. Now money go give you fix it back. Ọ̀rọ̀ ẹ lọ́wọ́, ọ̀rọ̀ ẹ lọ́wọ́ Olúwa ló wà. Ọ̀rọ̀ mi lọ́wọ́, ọ̀rọ̀ mi lọ́wọ́ Olúwa ló wà o. He can give and take away, but every day na for give away. Baba say make I dey happy, make I dey happy, yeah, yeah, yeah.
Ìwà tó ń wù yẹn ni kó máa wù lọ. Nǹkan tó ń ṣe tó pì ẹ́ ni kó máa ṣe lọ. Má gbà fún ọ̀tá, má gbà fún òkùnkùn láti lò ẹ́ láti bà tọmọlàkejì jẹ́. Ẹ iṣẹ́ táwọn kan yàn láàlò nìyẹn.
Ọláwálé, I see you.
Jaro, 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 jaro. Ọ̀rọ̀ mi lọ́wọ́, ọ̀rọ̀ mi lọ́wọ́, Olúwa ló wà ó.
Abímbọ́lá Charles.
For every day.
Àwọn èèyàn Ọlọ́run nìyẹn.
Baba say make I
Ẹ Pásítọ̀ Abímbọ́lá Charles.
Yeah, yeah, yeah.
Mr. Bimbo.
Jao, jao. Baby,
I see you, welcome to the program. Ẹ kú ìyànjú.
Jao, jao.
Àwọn madam kan o. Ẹ kí lẹ fi ń gbara yín níyànjú ń bẹ̀ yẹn? Ẹ daddy àti mummy, sínú ilé lẹ wà?
Ṣe dáadáa.
Ẹ pe àwọn ọmọ sọ́dọ̀, ẹ kọ́ wọn ní A àti B. Àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe àtàwọn nǹkan tí ò yẹ kí wọ́n ṣe.
If you talk, you must to do. And when you lie, we know the truth. You better know who you are. You better know who you are. When they say you done the oh no, brother, keep am on the low. Don't let anybody know. Now money go give you fix it back.
My people dey miss this show, man.
Lọ́wọ́ Olúwa ló wà.
I just decided to come to the show today because of my fans.
Ló wà o. Ìka
I love you all. They've been doing well.
Every day now.
Oyin.
Baba say make I dey happy.
They all doing well.
Yeah, yeah.
Oyin.
Jao, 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 jao. Baby dìde, oh, baby dìde, dìde.
Ẹ jẹ́ ká gbára wa níyànjú.
Jao, jao.
Daddy, àwọn nǹkan wo lẹ̀ ń ṣe tó ń affect family? Àwọn mi ò mọ̀.
Ṣe dáadáa, hallelujah. Baby dìde, oh, baby.
Àwọn nǹkan tí wọ́n ń ṣe ń fa owó aago ìdílé sẹ́yìn.
Hallelujah. Baby dìde.
Ìrìn tí daddy ń rìn àbí rìn tí mummy ń rìn, ó ń kó bá ìdílé. Ẹ mummy, irú àwọn wo lẹ̀ dá ìbá máa rìn láyé? Kí lẹ̀ ń wá káàkiri? You are a married woman. What are you looking for?
Namidi Mix and Master.
Another banger.
Daniel
No be you I carry come, but now you I go carry go. Sisi I carry go.
My people are saying something.
No be you I dey
Ìyàwó tí I don see you o.
I wanna know, no, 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 no. Sisi Ferrari, oh. Yeah, oh, yeah. Baby sweet, yeah. Baby nice, yeah. Baby to the
Sammy Glory, I see you, welcome to the program.
side. Mo sexy, my little boy, I run.
Mr. Àjàó Láwálé, mo rí yín o, ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú yànjú.
Say me,
AIJ ló wà lórí ètò, Àríyọ̀ Ìbíyẹmí Johnson, AIJ,
bóyá wojú o,
the executive producer
baby, bóyá wojú o.
of Scuffle.
Baba bojú o, come on,
Mrs. Ruth Ọláìdé Ọ̀rọ̀pọ̀,
come and let you go see my
I see you. She always come online because of our program.
See in the future, see stop me on
Ìfẹ́ tí wọ́n ní ṣètò yìí nìyẹn. Ẹ daddy, ìwà tẹ bá ń wù, mummy, irú ìwà tẹ bá ń wù ló máa sọ irú ìwà táwọn ọmọ yín máa wù lọ́la. Wọ́n ń follow footstep yín. Ẹ rí i pé tá a bá bí ọmọ kékeré, tí ìyá ẹ̀ bá ń múra nínú ilé, tó bá ń wo ìyá ẹ̀, ẹ rí i pé gbogbo bí ìyá ẹ̀ ṣe ń ṣe, gbogbo bí ìyá ẹ̀ ṣe ń kunjú, báyẹn lòun náà máa máa ṣe. Ìdí nìyẹn tá a fi gbọ́dọ̀ máa yẹra wa wò. Àwọn nǹkan wo là ń ṣe lójú ọmọ wa tí ò tọ̀nà? Ẹ jẹ́ ká yẹra wa wò kí ayé má bàa fi ọmọ wa bú wa lọ́la. Ọ̀pọ̀ èèyàn ló ń ṣe mistake kìíní yẹn. Á ní ọmọ kékeré lọmọ yẹn bọ́, wọ́n ti gbàgbé wípé àwọn ọmọ tá à ń bí nowadays, àwọn ọmọ kọ̀ǹpútà ni.
Oh yeah, baby, come show me something that no fit see you. Very sweet, very nice. She look in my neck and say, Odikwa bright. Yeah.
Ẹ rí i pé àwọn ọmọ tí wọ́n ń bí lóde òní, all the babies, newborn baby, immediately they are born, their eyes is all opened.
That very day they come to this world, their eyes will always open. It's not like before. Before they open eyes, it's going to be like 2 months. They will be eating, but their eyes is not going to be open. But nowadays, it's not like that no more.
Kò sí fashion kan tójú tí a lọ, ìró àti bùbá yẹn pẹ̀lú gèlè skóńtóló.
This is all about women.
Gèlè odò tí
Gèlè odò bí ká mọ̀ ọ́ wé.
ká mọ̀ wé Bí kò yẹ ní.
Fìlà wà lórí ń bí.
Bí ká mọ̀ wé.
Fìlà rèé.
Wé.
Fìlà ọdún bí ká mọ̀ dé.
Yẹ o.
Ẹ ìdàkejì orin lèmi ń sọ. Fìlà ọdún bí ká mọ̀ dé.
Ló sọ pé
Ẹ̀yin ọkùnrin, ẹ̀yin dà?
Tí gẹ́gẹ́ pa kó pa mọ́ wọn lẹ́nu. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Kí kẹ̀kẹ́ pàṣẹ kó pa mọ́ wọn lẹ́nu sẹ́. Kẹ̀kẹ́ tí kẹ́ pa mọ́ bàbá wọn lẹ́nu. Ọ̀rọ̀ hurunhurun inú ẹlẹ́dẹ̀ Bó bá ṣojú ló ń dùn wọ́n kágbà.
Ẹ̀ lómi ń gbé. Gbẹ́gẹ́ fún wọn.
Ṣé torí mi lẹ́ lọ gẹ́gẹ́lé? Ṣé torí mi lẹ́ lọ gẹ́gẹ́lé skẹ́ńtẹ́lẹ̀? Àbí
Torí mi lẹ lọ gẹ́ fìlà gógóló.
Bàbá ṣe torí mi lẹ́gẹ́. Nínú àgẹ́
Fìlà gógóló. Fìlà wà lórí ń bí.
Ẹjọ́ máa onígèlè yìí. Ẹjọ́ máa onígèlè yìí ó. Ẹjọ́ máa.
Gẹ́gẹ́ bí mo ṣe ń bọ̀rọ̀ mi bọ̀, àwọn ìrìn tá a bá ń rìn ló máa sọ irú ìwà tọmọ wa máa wù lọ́la. Ẹ dádì, irú ìrìn wo lẹ́yìn ń rìn? Ṣé ẹ máa lọ látàárọ̀, ẹ̀ ní ná ní àwọn mọ́mí tó wà náà lé àtọmọ? Irú ìrìn táwọn dádì kan ń rìn nìyẹn. Àwọn ìwà tí ò dáa, àwọn ìwà tínú Ọlọ́run ò dùn sí, àwọn ìwà tí ò dáa rárá, àwọn ìwà I don't care.
Ríwájú.
When you know you don't care, why did you marry her?
Ẹjọ́ máa ó ní.
Don't be useless. Ẹ máa lọ látàárọ̀, ẹ máa wá yí wọlé.
Ẹjọ́ máa kí ló dé?
Àwọn ọmọ yín ń wò yín. Èyí tó bá jọkùnrin, wọ́n máa ṣe bí àwọn nǹkan tó tọ̀nà ní nǹkan tí daddy ń ṣe yẹn.
Ó má ti fẹ́ tú lẹ́yìn kẹ́. Àbí kí n shock ẹ̀ lẹ́yìn?
Nowadays,
Tẹ́ ẹ bá tètè shock ẹ̀, ajábọ́. Lọ́dún yóò wá pọ̀ jù àǹtí. Bó bá ṣèṣì yírun sẹ́yìn àtúkà.
The way bí àwọn ọmọ kékeré ìsinsìnyí ń dàgbà is too fast.
Ṣòfẹ́ yìí ni lórí.
The baby was born yesterday.
Ó ti lọ wájú bẹ́ẹ̀.
Before you know it, before 8 months,
Nọtí nọtí ń dé.
he or she wọ́n ti ń rìn. They both been walking. It's not like that before. The world is running fast. Mr. Kemi Ajayi, Miss Kemi Ajayi. Mo like orúkọ wọn, Kemi Akin Ajayi. Wọ́n fi underscore sí àwọn orúkọ wọn. Orúkọ mẹ́ta péré ni. Kẹ́mi Akin Ajayi. Welcome to my program, I see you.
Satellite.
AIG lórí ètò ẹ̀kú ìyànjú. Ẹ mọ́mí, irú ìrìn wo lẹ́yìn ń rìn gangan? Ṣé ìrìn ẹ̀ fẹ́ gbọ́ tọkọ? Irú àwọn ọ̀rẹ́ wo lẹ̀ ń bá rìn? Some women are misbehaving to their husband based on her friends. Àwọn ọ̀rẹ́ téèyàn bá ń bá rìn máa ń sọ̀rọ̀ èèyàn téèyàn jẹ́ ń gbà mí. Show me your friend and I know who you are. Ẹ ọwọ́ kan ti kú ń bí. Kí àwọn ọmọ ojú ẹ̀rọ bá wa yẹ̀ wò. Àwọn èèyàn á ń gbádùn wa lórí ètò. Life is ended. A ṣì wà lórí life. Àmọ́ reason tí yẹn fi sọ pé life is ended. Fún máa ń parọ́ ń gbà mí.
Ẹ má torí wa rèé jàjàkú o. Ẹni gèlè mi bá wọrí ẹ̀ lómi àwẹ̀. Ẹni gèlè mi bá wọrí ẹ̀ lómi à. Ẹ má torí mi, ẹ má torí wa.
Ẹ ọ̀gá mi dáadáa.
Rèé jà.
Àwọn náà ti wà lórí ètò ẹkú ìyànjú. Ẹ fìlà ò dàbí ká mọ̀ ọ́ gé. Ẹ kó má dàbí ìgbà pé gèlè nìkan ni wọ́n ń kọ lórí ètò.
Bàbá, ta ló sọ pé kò yẹ?
Fìlà ò dàbí ká mọ̀ ọ́ dé àwa ọkùnrin.
Ṣé torí wà lẹ́lọ́gẹ́ kiri?
Ẹ ṣé ń torí wa lẹ ṣe lọ dé gèlè? Ẹ kí ló dé kẹ̀? Ẹ Mr. Túndé owó kò níran. Àwọn wà ní all the way ní New Jersey lọ́nlọ́n yẹn. Ẹ New Jersey náà ti ń gbọ́ wa, náà ti join wa lórí ètò. Ẹ àwọn director gidi. Ẹ tán bá ṣeré ẹ̀rẹ́rìn ìta gbangba láì bí yìnyín níta. Ẹ Mr. Túndé family nǹkan bẹ̀ yẹn o. Àwọn àbúrò méjì náà nǹkan. Ẹ kò ń ṣe pé mò ń gbé wọn sórí atẹ́gùn, àwọn náà wà lórí atẹ́gùn pẹ̀lú wa. Ẹ ó yẹ ká dárúkọ àwọn èèyàn dáadáa. Ẹ bá wa kí àwọn mọ́mí ń bẹ̀ yẹn. Ẹ Baltimore, Maryland láti ń kàn sí yín. Ẹ jẹ́ ká gbádùn ọmọdé yìí. Ẹ because àfẹ́kẹ́nu wa máa gbẹ, we don't want our mouth to be dry. That's the reason why I'm playing this music.
Ngbàtẹnu gbẹ, ngbàtà orí nǹkan jẹ, wọ́n yẹra fún wa, wọ́n jápa, wọ́n yẹra fún wa.
Mr. Dairo Dimeji, I see you. Welcome to the program. Ẹ kú yànjú.
Wọ́n gbéra, wọ́n yẹra fún wa.
Ẹ wọ́n ń gbádùn orin wa.
Wọ́n jápa, ọwọ́ epo àti mọ̀ wọ́n ọwọ́ epo, àwọn lábòsí ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo, yé ọwọ́ epo àti mọ̀ wọ́n ọwọ́ epo, àwọn aláròpin ọwọ́ epo, àwọn tẹ́nu yìí ọwọ́ epo. Wọ́n fi scope, wọ́n fi shank wa lórí WhatsApp, wọ́n ti block wa. A kí wọn kí wọn, wọ́n respond wa. Wọ́n fẹ́ kówó lẹ̀, wọ́n fẹ́ sponsor wa, torí nígbà kan mẹ́ni package kò sí manager kò.
Ẹ má gbàgbé ọ̀rọ̀ ìṣíjú kejì lélẹ́yìí.
Wọ́n ti gbàgbé pé story pé mélòó
A ti kúrò nínú ẹbí, a ti kúrò lórí ìyá àti bàbá àti ọmọ.
tẹ bá máa rí wa
Ọ̀rọ̀ ìṣíjú kejì lélẹ́yìí.
Gbé mú bá ń sá
Ẹ jẹ́ ká máa ṣọ́ra.
Ṣé bọ́kọ mi ló máa ń di
Ẹni tí wọ́n ń pè lọ́rẹ̀ẹ́ yẹn fẹ́jọ́ wà níbi iṣẹ́.
máa ń freestyle Kẹ̀dẹ̀ tí wá close.
Ẹ orí àga tí wọ́n wà yẹn, ó fẹ́ kí ó fẹ́ rè wọ́n lẹ́pa.
Ọwọ́ epo àti mọ̀ yín o, ọwọ́ epo, ẹ̀yìn alábòsí ọwọ́ epo, ẹ̀yìn atẹ́nu yìí.
Mr. Nas Crew
Ọwọ́ epo
is on the line. Welcome to the program. Ẹ kú yànjú.
Ẹ̀yìn aláròpin ọwọ́ epo, ẹ̀yìn atẹ́nu yìí ọwọ́ epo. Ṣe bẹ́ẹ̀ ní kí n send account number, mo send ẹ̀ times without number.
Àlà débi tàmárò owó.
Kí wàá lẹ wúlò kókó olówó tí ó ṣàánú ọmọ ìṣètàlíkà tó bá yẹ pé èèyàn ìyẹn lálùbáríkà àtòrí.
If you have money, If God help you, you have a lot of money. You don't complain to anybody and you don't help anybody. That means you are tálíkà. That means you don't have nothing. If you have money and you cannot help other people, that means you don't have nothing. You're just proud.
Bàtà orí nǹkan jẹ. Wọ́n yẹra fún wa. Wọ́n jápa.
My people,
Wọ́n sá lọ.
we drop another banger on YouTube. Family Blackmail. Láti ọwọ́ our brother, our uncle,
Ọwọ́ epo. Àti mọ̀ wọ́n ọwọ́ epo.
Toib Alejo, T-Boy, all the way in New Jersey, all the way in New York.
Àwọn aláròpin ọwọ́ epo.
Yeah, we just released the banger like 4 days ago. Nice story, nice movie.
Without number. Ara la débi tàmárówó. Kí wàá lẹ wúlò ilé kókó.
Script writer
Nú ọmọ ìṣètàlíkà. Tó bá
Ayo Adekosh,
ìláyé horizontal bá.
a good mother, a good wife, all the way in New York City.
Láwùjọ máa rí ẹ. Ara rẹ̀ ẹ̀fọ́ ẹ̀fẹ́ máa gbọ̀n. Ẹrù pamọ́ yín, àwọn ọmọ yín. Ẹ máa kó fún babaláwo kó máa tọ̀.
Ẹ kú iṣẹ́ ọpọlọ o.
Ọkọ mi ló máa ń di.
Ẹ rush lọ sórí YouTube kẹ́ lọ wò ó.
Ṣé bá
You going to learn a lot of lessons.
ẹ̀kẹ̀dẹ̀ sanwó wá ṣòǹsì.
Yeah, like our page, subscribe to our YouTube channel. Go there and watch the movie. Another one is coming
Wọ́n yẹra fún wa.
July 8.
Wọ́n já.
Mojere.
Wọ́n yẹra
That's the title. Mojere.
lọ.
I gain.
Wọ́n fèrè jẹ.
Yeah, a máa release yẹn láìpẹ́.
Wọ́n yẹra
Ẹ láti ọwọ́ àbúrò yín, ẹ̀gbọ́n yín,
wọ́n dùn. Àti mọ̀ wọ́n ọwọ́ epo.
Bọ́lá Adébáyọ̀. Mojere is coming soon.
Yé.
Kẹ rush kẹ lọ wò lórí YouTube.
Mọ̀ wọ́n
Ó ti yé yín, you know how we do it. We all roll together, we share love. Ká tó máa lọ lórí ètò, ẹ jẹ́ ká dáńsíá àlùjó látọwọ́ YK Yinkus Ayéfẹ́lẹ́. Ìṣẹ́jú 5 ló kù fún wa lórí ètò ẹkú ìyànjú. Ẹ mo mọ̀ pé a gbádùn ẹ̀ díẹ̀, a gbádùn ẹ̀ dáadáa. Ẹ ṣé ká fi ìṣẹ́jú 5 tó kù ṣe ẹ̀fẹ̀. Ẹ jẹ́ ká mọ nǹkan tẹ̀ ń rò. Ẹ má jò gbàgbé oúnjẹ tó wà lórí iná o. Ẹ yàwó tíì, I know you are cooking. Ẹ má jò gbàgbé oúnjẹ. Ẹ bàbá tíì máa bínú o. Ẹ̀yin gangan ni ìyàwó tíì. Bàbá tíì wà ní living room, wọ́n ń wo TV lọ́wọ́. Don't burn the food. Don't let Baba T get mad. I don't even know, I was just saying my own. Bá a ṣe fi rán mi láṣàlẹ̀ yìí nìyẹn o. Tá a bá jọ dàálẹ̀ ẹ̀ lé bíìtì, ẹ jẹ́ ká lọ sílé olókùn kan kólú àlùjọ bolẹ̀, àbí ká lọ sínú Kérúbù and Séráfù páwọn yẹn ń lùlù gan. Ẹ lé bíìtì mi. Ẹ kàn máa máa jẹ́lọ́sì fún ijó mi ni. Kò síbi táwa ò ti lè jó, bá a ṣe ń ṣètò gan là ń yòdì mága.
Ọ̀pọ̀ èèyàn ló ń ṣiṣẹ́ oníṣẹ́. Ọ̀rọ̀ ìṣítí mi nìyẹn, bá ṣe gbé wá ni mo ṣe gbé kalẹ̀. A kàn gbé wá sí iwájú mi báyìí náà ni mo dẹ̀ gbé kalẹ̀. Ẹlòmíì máa máa wò pé kí ló dé tóun ò lówó lọ́wọ́, òun ń ṣiṣẹ́ ṣiṣẹ́ ṣiṣẹ́, òun ò rówó. Ẹ bọ̀, àwọn ọ̀rẹ́ mi ń ṣiṣẹ́ kékeré, wọ́n dẹ̀ ń rówó ńlá. Ẹ wọ́n gbàdúrà kí wọ́n tó dáwọ́ léṣẹ́ tí wọ́n ń ṣe. Ìwọ ò fọlọ́run síwájú nù gbogbo tó ń ṣe. God first in everything. That kind job that you are doing is not your job. That's why you are working, working, but you can't save money. You don't have money because you are doing the job that is not yours. So that's why God first. Pray before you do any kind of job. God, which job do you want for me?
Ọlọ́run ayọ̀ tètè wá.
Talk to God.
Ẹlẹ́rù ni ìjọ̀wọ́ má jẹ́ ń jábọ́ owó ẹ̀yìn yẹn.
Oríṣiríṣi ọ̀nà ni Ọlọ́run fi máa ń dáyàn lóhùn. Ẹ o lè ṣe bí bóyá iṣẹ́ tó ń ṣe yẹn, tí Ọlọ́run ò bá fi ọwọ́ sí iṣẹ́ yẹn, yẹn kàn máa máa ṣe lásán ni. Ó lè jẹ́ epo pupa ló fẹ́ kó máa tà. Maybe God wants you to be selling palm oil. You will be like, "Oh, me, palm oil." Ara ẹ̀gbọ́n àwọn ẹ̀mí ìgbéraga tó wà náà wà nìyẹn. But mind you, that's what God wants for you. By selling palm oil, you're going to be an international palm oil seller. But because you're proud, you be like me, you should be selling palm oil.
Fún mi lóore.
You are just deceiving yourself. Fine, you are educated. You just package yourself.
Ọlọ́run jọ̀wọ́ fún mi lóore ọ̀fẹ́ kí n lè yìn ọ́ sí i.
Ẹ wọ́n ní ká jó. Ẹ èmi nìkan kọ́ ni mo wà nínú agodo. Ẹ ọ̀gá náà wà ń bí. Ẹ wọ́n rọra ń relax, àwọn ni wọ́n ń control gbogbo ẹ̀rọ yìí. Kẹ́ ẹ lè bá gbádùn mi, wọ́n fẹ́ kí wáyà touch ara wọn. Torí wáyà pọ̀ lẹ́lẹ̀. Ẹ ó wù ní ká jẹran pẹ́ lẹ́nu. Ohun ọ̀nà fún ni ò jẹ́.
Àpótí ẹ̀rí wọlé Obedi Édómù lọ́jọ́ sí.
Ẹ mọ̀ ń gbà ládùúrà pé ká tó pàdé ara wa lórí ètò ní ijọ́ 8.
Ayé mi dá máa jẹ́.
Ẹ̀kọ́ lọ́n kó fún wa ṣe bá ṣe fẹ́.
Ọlọ́run dákun jọ̀ọ́.
Gbogbo nǹkan tá à ń rò lọ́kàn wa dáradára yẹn, gbogbo ẹ̀ lá wá sí ìmúṣẹ. Èmi àti yín àní ṣèfòrò, àní dààmú mọ́. Ẹ sàmí kẹ kámi àdúrà jẹ. Ẹ ǹjẹ́ tó bá rí bákan náà, ẹ tó bá tún ti di ọjọ́ 8, kọ́lọ́ mọ́ pàlàyé ló kù. Èmi àti yín náà la tó máa gbádùn ètò yìí. Ẹ kú ìyànjú. AIJ ọmọ bàbá tíṣà. Ẹ mo kí gbogbo àwọn tó wọlé sórí ètò lórí Facebook, àwọn tí mi ò láǹfààní àti dárúkọ, mi ò ignore anybody o. Ẹ ṣeun ṣeun gbogbo ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ gbogbo ẹ̀yin tèmi lórí Instagram, thank you, I really appreciate your coming. They save their money to buy data in order to come on live. Thank you so much, I really appreciate. Ẹ ǹjẹ́ tó bá rí bákan náà, ẹ tó bá tó ti di ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé mi. Ẹ má gbàgbé pé tó wà lórí ètò yìí lọ́la. Ẹ sọ́wọ́ ń yá, ẹ rẹ́rìn-ín, ẹ tún kẹ́kọ̀ọ́ ẹ láti ọwọ́ ọ̀gá iléeṣẹ́ bàbá ló ń ta. Ẹ tó bá ti di ní ọ̀sẹ̀ tó ń bọ̀, ẹ pàdé wa. Èmi àtẹ̀yìn náà là á tún ríra o. A fi jó ẹ̀rín ìdùnnú, a fi pàdé ara wa. Tó bá rí bákan náà, ó dàbọ̀.